Wọ́n mú ọkùnrin kan pẹ̀lú mílíọ̀nù 32 náírà tó fẹ́ẹ́ fi ràbò. Ọkùnrin kan tí wọn kò dárúkọ ẹ̀ ti dèrò àhámọ́ àjọ tó ń gbógun ti ìwà jìbìtì, ṣíṣòwò ìlú báṣubàṣu àti ìwà àjẹbánu, Economic and Financial Crimes Commission, EFCC. Owó tabua kan tó lé ní mílíọ̀nù 32 náírà, 32.4 million, tí wọ́n lọ fẹ́ẹ́ fi ra ìbò lásìkò yìí ni wọ́n kà mọ́ ọn lọ́wọ́. Alūkkóró àjọ EFCC Wilson Uwujaren tó fọ̀rọ̀ yìí lédè lórúkọ ọ̀gá rẹ̀, alága EFCC Ọ̀gbẹ́ni Abdulrasheed Bawa, nínú àtẹ̀jáde kan tó fi lédè lọ́jọ́ Etí Friday, ọjọ́ 24 oṣù kejì yìí, léyìí tó kù wákàtí péréte kí ètò ìdìbò ọjọ́ 25 oṣù kejì tó bẹ̀rẹ̀. Alūkkóró ní olobó kan ló ta àwọn pé ọkùnrin náà lẹ́bọ lẹ́rù, àwọn tí wọ́n fura sí i ni wọ́n ṣòfófó ẹ̀, èyí ló sì mú káwọn ẹ̀ṣọ́ EFCC bẹ̀rẹ̀ sí í dọdẹ tí wọ́n fi rí i mú lọ́jọ́ náà. Wọ́n láfúrásì ọ̀daràn ọ̀hún ti wà níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò ó nífun pọ̀ láti wádìí ibi tó ti rówó àtàwọn kókó pàtàkì míì. Báwa ní kété tíwádìí bá ti parí làwọn máa wá afurasí náà tuuru déwájú adájọ́. Bẹ́ẹ̀ ló rawọ́ ẹ̀bẹ̀ sáràlú pé kí wọ́n má ṣe kùnà láti fi tó àwọn létí nígbàkúùgbà tí wọ́n bá kẹ́ẹ́fín àwọn èèyàn tí wọ́n bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin ọba bí èyí, torí etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.